Àṣàrò téèyàn máa ń ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ kó tó gbé e jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bó ṣe ń gbé wá lèèyàn ṣe ń sọ ni, oníkálukú kàn mọ́ sọ̀sọ́kúsọ ni. He has given us the brain to digest, chew it very well, digest, eat it, gbé mì, then digest it, then bring it back to life. Ọlọ́run kọjá òní dúró. Njọ́ tèmi náà fẹ́ kọ́ ni mo tó mọ̀. Ó kọjá onídùúró. Àwọn tí wọ́n tiẹ̀ ń kọ́ tí kì í ṣàwọn lólórin yẹn gan, wọ́n tún bínú pé a tún sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣé tá a bá rò ó tọrọ ńlẹ̀? Àwa gan ti kọrin rí, a change ẹ̀. Èmi fúnra mi ti compose orin rí. Ńgbà mo dẹ̀ gbọ́ pé ìbí ìbá jẹ́ pé Ọlọ́run má jẹ́ kéèyàn yóò pònú, mo sì tún change nǹkan mi. Ọlọ́run ò kì í ṣe onídùúró. Ẹ jẹ́ ká jọ wò ó síra wa. Ẹni onídùúró kò mean pé onídùúró máa bá ẹ san owó tó dúró fún ẹbí tó ti ń ṣiṣẹ́. Ó wá ó ń ṣiṣẹ́ nbìkan, ó wá 300,000 wá sọnù, wọ́n wá lọ pọ̀ onídùúró ẹ̀. Ṣé wọ́n ó pa á tí ò bá rówó yẹn san? Wọ́n ò ní pa á tí ò bá rówó yẹn san. No, Jesus did not stand. He did not stood for us. He died for us. What are you talking about? Ó kọjá pé èèyàn ń dúró fún yàn. Àìmọye onídùúró dáadáa. Àìmọye ìgbà tí bàbá èèyàn máa kú, tí ìyá èèyàn máa kú, tó máa ní má worry, wo mí, wo mí, nǹkan tí mò ń gbà yìí ẹran ni, kì í ṣe egun. Màá dúró. Sọ́ni dúró kọ́ yẹn. Sọ́pọ́nì dúró nìyẹn. Ẹ dákun, ńgbà tí ẹ̀sìn kú tán. Ìgbà ẹ̀sìn kú tán. 32 years ago ni bàbá ọkọ mi ti kú. Gbogbo àwọn tó promise ọkọ mi àti àwọn àbúrò rẹ̀, wọ́n ò wálé mọ́. Ìgbà tó rí kó ti dáa fún un, wọ́n á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé wọ́n tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni. Àwọn onídùúró jọ́sí nìyẹn. What are you talking about? Someone went to the cross to die. He takes cross of Cain. Atutọ́ sí lára, agunlọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́, àfìyà jẹ́, a pè é ní ẹlẹ́ṣẹ̀ tí kìí ṣe. Ẹ wá sọ pé onídùúró lonítọ̀hún yẹn. Tẹ́ bá jẹ́ ènìyàn ló ń dúró ní á ti máa kùn. Ẹ̀yin náà mọ̀ pé tó wá pé èèyàn dúró á kùn. Ok, kí ló fún ẹ ní impression pé no, ẹ má máa fi nǹkan tí ò dá wé Ọlọ́run.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Aláàánú mi, ẹ ṣé o. Ìrànwọ́ tó fún mi ní ìrànwọ́, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa kú. Hey! Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa ṣàròyé. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi o.
Onídúró mi, ẹ ṣé.
My guarantor, ẹni tó wà lẹ́yìn mi.
Onídúró mi, ẹ ṣé.
Bó bá ṣe ènìyàn, bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa kú. Wọ́n á ti máa ṣèrègùn. Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa ṣèrègùn. Onídúró mi o.
Onídúró mi, ẹ ṣé o.
Aláàánú mi, ẹ ṣé o. Ẹni tó wà lẹ́yìn mi, ẹ ṣé o. Èmi ẹni ìkọ̀sílẹ̀, ó gbà mí, ò gbé mi ró, ẹ ṣé o. Èmi ẹni àpáta káfíńrà tùpà, ayé wa tùpà tó máa fi wò mí, Olúwa. Onídúró mi, ẹ ṣé o. Èmi ẹni tí mi ò bá ti báyé rìn lọ, ẹ ṣé o. Ó mú mi dúró lórí ẹsẹ̀ mi, màá dúró lórí ẹsẹ̀ mi títí dalẹ́, ẹ ṣé o. Ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi, kò sẹ́lòmíì, ẹ ṣé o. Aláàánú àwọn aláàánú mi, Olúwa, ẹ ṣé o. Olùrànlọ́wọ́ àwọn olùrànlọ́wọ́ mi, Olúwa, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn,
Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn ti máa kú.
wọ́n á ti máa kú o.
Bó bá ṣe ènìyàn ló dúró,
Ènìyàn ti máa sì rè. Onídúró yẹn.
Onídúró mi, ẹ ṣé.
Táyé fojú sí.
Ọ̀nà ẹ̀mí kò gba abẹ lọ. Mo rò pé ìwọ̀ oòrùn ayérayé. Ògo yọ nílà oòrùn. Kò lè sógun mọ́ lálàrò pin sọ lọ́rùn. Bí wọ́n ti rò ó, ọba Olúwa kò gbọ́dọ̀ gbàgbẹ́ o.
Ṣé ni wọ́n rò pé o, ire wa kò ní dé mọ́ o, èrò wọn ti dòfo.
Bùgbèrè tẹ́wà tó nílẹ̀ mọ́lẹ̀ àti fẹ́. Bùgbèrè tilẹ̀ wà tó láyé ẹ̀ṣẹ̀. Ẹ sọ̀rọ̀, ó fẹ́ ṣẹlẹ̀ kíákíá.
Ọkàn mi fani tuntun fún ìgbọ́ràn èèyàn rẹ̀, fún ìmọ́lẹ̀ ojú rẹ̀, fún ẹkún rẹ̀ Ọlọ́run.
Ọwọ́ Ọlọ́run bẹ̀ níbí, ipá Ọlọ́run bẹ̀ níbí o. Àdàgbà má dògbò, gbanigbani tí ayé ń sáyà. Ajá lodò má fara kan omi. Òwíwó tó wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀. Ipa tó borí gbogbo ipa, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun làbọ̀, àgbàlagbà tí ń sọ gbogbo àgbàlagbà dọmọdé. Ọwọ́ tó ń gbéni sókè lójijì. Ipa tó múni látòrí àkìtàn jòkó pẹ̀lú àwọn ọmọọba. Ọwọ́ tó gbá Ẹ́rọ̀dù létí tí ìdú jáde létí rẹ̀. Ipa bọ́wọ́ di Jẹ́ríkò lulẹ̀ ìwọ ni. Àṣírí tó ń bẹ nínú iyọ̀ tó sọ odò Mára di dídùn. Ọwọ́ tó bu iyọ̀ já òkun ìwọ ni. Ọlọ́run tó mọyì àwọn ìrìnràwọ̀ tó tún mọ orúkọ wọn. Ọlọ́run tó lè ka gbogbo ìyẹ̀pẹ̀ tó tún mọ orúkọ wọn. Ẹlẹ́dàá àmẹ̀dá awẹ́dá adẹ́dá àṣẹ̀dá. Ìwọ náà ni àṣírí ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, ìta ọ̀rọ̀, etí gbòrògbòdò tí ọ̀rọ̀ kì í kún, ìtẹ́ ọlá, àfihàn ọba wúrà dídán, Ọlọ́run tó ti yó ká tó gbóúnjẹ wá. Ọlọ́run tó ti yó ká tó gbóúnjẹ wá. Ẹni táwọn áńgẹ́lì ṣe bẹ́ẹ̀ bọ́. Ẹni táwọn àgbààgbà 24 ṣe bẹ́ẹ̀ bọ́. Ọlọ́run tó ti yó ká tó gbóúnjẹ wá. Àkìkìtàn nínú ipá o, àkìkìtàn nínú agbára. Afọláṣayọ̀, Abọ́lájí, Abẹ́wàjí, Abógojì, Aládé wúrà kìkì ọlá, dídán nínú dídán, pípé nínú pípé, mímọ́ mímọ́, aláfúnfún gbò nínú mímọ́. Ìmọ́lẹ̀ ojú ọjọ́, ìjọba rẹ̀ làwa fẹ́ o. Mo gbọ́ ìjọba rẹ̀ làwa fẹ́ o. Bàbá wa jọba. Bàbá wa jọba. Jésù wa jọba. Ẹ sọ̀rọ̀. Ìjọba rẹ̀ làwa fẹ́ o. Bàbá wa jọba. Kristi jọba rẹ̀ dé.
Kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ Fọ́pá ìrí rẹ̀ mọ́.
O.
Gbogbo ìgbà ẹ̀ṣẹ̀.
Ìjọba ìfẹ́ dà.
Ìjọba ìfẹ́ dà.
Àti tàlàáfíà.
Àti tàlàáfíà.
Báwo ni ìríra yóò tọ́ bí tọ̀rọ̀?
Yóò tọ́ bí tọ̀run.
Àkókò náà.
Àkókò náà dà. Tọ́tẹ̀ yìí yóò parí.
Ìkà tirẹ̀ jẹ́.
Ìkà tirẹ̀ jẹ́. Pẹ̀lú ìfẹ́.
Ẹ̀mí Ọlọ́run dẹ̀ rá bàbá ń bí Ọlọ́run fẹ́ bá wọn kan sọ̀rọ̀, wọ́n dẹ̀ tún lera. Ẹ̀mí ọ̀run sọ̀ kalẹ̀. Àdàbà ọ̀run máa bọ̀ wá.
Dé síbí, ó ti dé síbí, ó ti dé síbí, ó ti dé síbí. Ẹlẹ́ṣẹ̀ mọ́kùn nínú.
Ẹlẹ́ṣẹ̀ mọ́ kú nínú rẹ̀, ògo nínú ẹbí.
Àwọn fi gbà orísun Ọlọ́run
tí sọ fún ọbẹ̀rẹ̀. Ìràpadà lórí fún mi tí mo mọ̀ títí. Tí wọ́n mọ̀ títí. Tí wọ́n mọ̀ títí. Ìràpadà lórí fún mi tí ó máa kọ́ títí.
Dúró tàtọ̀ wọ́n
Ṣe tí kò ní bàjẹ́
Orúkọ rẹ̀ nìkan. Orúkọ rẹ̀ nìkan. Orúkọ rẹ̀ nìkan. Tá ó máa fi bí bàbá.
Orúkọ rẹ̀ nìkan.
Jésù ní
Balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Olùtọ́nà wa ní Jésù, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Mo ti wù kí jìnnà lè tó.
Yóò gúnlẹ̀.
Ọ̀pọ̀ wá gúnlẹ̀.
Bàbá.
Ní wákàtí gbèsè ọwọ́ rẹ̀ dá kí gbogbo ayé lè mọ̀ bẹ́ẹ̀ lè ràn wá